Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí kálukú yín tẹ̀ ń ṣe fún Mufti Diyar, àfáwà Suleiman Farouk Oníkíjìpá, ẹ̀ help wọn, ẹ fẹ́ bá sí Ọlọ́run jẹ́ lára wọn ni. Àwa tá a sì ní nǹkan wa, á máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́ má jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Àwọn ènìyàn àti sòdodo nílọrin, gbogbo kálukú wa la mọ òdodo, kálukú náà sì mọ ibi tó yẹ kó dájọ́ ọ̀rọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń bú Ìlọrin pé Ìlọrin alábòsí, Ìlọrin kì í salábòsí. Àfáwà àgbà Mufti Diyar, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé yìí náà ń ṣàdúrà fún yìí pé àwọn alùsúnà ọmọ ìyá wa, lóòótọ́ ọmọ ìyá kan náà ní gbogbo wa, àmọ́ ní ìsìnkọ́ ni wọ́n gbọ́dọ̀ dọ́mọ ìyá yín, nítorí pé àwọn náà ni wọ́n kọ́kọ́ kógun tì yín, àwọn náà ni wọ́n ń tú náà sí rí ọ̀rọ̀ yín ni wọ́n ń tú sáyé. Àmọ́ wá sí kan lèmi kàfẹ́ sí fún bàbá wa Mufti, níjọ́ tẹ́ ń wá Mufti, ẹ̀yin nìkan kọ́ lọmọ Markaz tẹ́ ń wá o, àṣírí lèmi tún sọ fún yín wọn. Àwọn àmì náà ń bẹ nínú ọmọ Markaz tí ń bẹ nínú ẹ̀mí wọn, bọ́yá àfáàwọ́ pè mí yóò sọ fún mi, bọ́yá èmi làfáàwọ́ fún nígbà táfàwọ́ láwọn ò ní jẹ́ yìí, bọ́yá èmi làfáàwọ́ sọ pé kí n wá dìde ńlẹ̀ kí n wá jẹ ipò Sheikh Adam nílọrin, bọ́yá èmi ni kíni, bọ́yá èmi ni kíni, gbogbo kálukú wọn wọ́n pọ̀lẹ̀ o. Kọ́lọ̀n tó wá dá yíyọ láàrin wọn wípé ẹ dìde ẹ̀ ń wá, ẹ sì lọ sọ fún bàbá yìí pé ń wá, wọ́n sì ní gbogbo táwọn bá nínú agbára àwọn fi sọpọ́sì kẹfì lè rí. Tí ẹ mọ̀ yípa àwọn náà tó dọ̀tá ọ̀pọ̀lọpọ̀ Markaz mí náà lábẹ́lẹ̀ tí ó mọ̀ dùn wọn tí wọ́n nílé sọ síta. Ẹni bá wá fi gbogbo tí ń jẹ́ ẹ̀mí ara rẹ̀, gbogbo ara rẹ̀, gbogbo ìmọ̀ ara rẹ̀, gbogbo ìyá ara rẹ̀ tó bá fi sọpọ́tì yín látara pé kẹfì rí tẹ́ ń fẹ́, ẹ má jà fojú olóore gúngi. Ẹ rí ọ̀rọ̀ tí mo wo orí TikTok, mo rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà míì náà tí wọ́n ṣe lágbálágbá, tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ síbi tí ọ̀rọ̀ wà, tí wọ́n sì dóńdó kí ọ̀rọ̀ parí, tí wọ́n sì dóńdó àtúnṣe, tí wọ́n sì dóńdó yí pé kí ìlú wa kó ní fọkànbalẹ̀ bá ti ṣe fẹ́. Gbogbo kálukú yín lọ́nà tẹ́ fi ń gbà dá sí lọ́nà àbòsí, ẹ̀yin nu Ọlọ́run. Àmọ́ ọ̀jọ̀gbọ́n kan ló ṣàlàyé fún wa, ló sì pè wá sákèésí nípa gbogbo tẹ́rí tí ń ṣẹlẹ̀ yí pé kalamuhum yadhaku sufaha'u minhum wa yabki min awaqibihi labibu wa yabki min awaqibihi labibu. Àti TikTok ni, àti Facebook ni, àti Instagram ni, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Twitter ní, gbogbo tí kálukú yín tẹ fọ́nra yín sí lẹ́yìn ọmọ kéékèèké àtàgbàlagbà tí ń ṣe lágbàlagbà, tẹ́ fi ń sọ̀rọ̀ ìbàjẹ́, tẹ́ sọ̀rọ̀ àtúnṣe, tẹ́ sọ̀rọ̀ bó ní nǹkan ó ti dá, tẹ́ sọ̀rọ̀ bí nǹkan ó ṣe lọ déédéé. Ọmọ èké bá ń ṣe bí ọmọ èké tó yẹ káwọn àgbàlagbà tí tún bẹ́ẹ̀ náà kẹ́yìn náà tún máa ṣe lágbàlagbà. Gbogbo kálukú yín ẹ̀yin nu Ọlọ́run. Àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn wọ́n ní ọ̀rọ̀ tí ń pa ọmọ kéékèèké, tí ń pa lẹ́rìn, tí wọ́n ń pa àgbàlagbà, tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wàyábùkà mi àwa kíbi hilabi, àwọn tó lóye, tí wọ́n lẹ́kọ̀ọ́, tí wọ́n lọ́gbọ́n, tí wọ́n ní òye ìmọ̀, tí wọ́n mọ tí ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ díẹ̀ bó ti lè kọ́ ma, gbogbo kálukú wọn ni wọ́n ń sunkún, nítorí pé ìjọ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àwọn tí wọ́n mọ tí máa ń gbẹ̀yìn ọ̀rọ̀, ẹkún làwọn máa ń sun lérí ọ̀rọ̀ náà. Ìjọ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, àwọn tí wọ́n mọ tí máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ ní ti dáadáa, wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì máa rẹ́rìn sínú látara pé tó àdúpẹ́ Ọlọ́run jẹ́ kó sèso oore. Àmẹ́yìn tẹ́mi nínú ọ̀rọ̀ òun náà ní pé bàbá wa gbà wasbir, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wasbir wa ma sabruka illa billah wala tahzan alayhim wala takun fi daykin mimma yamkurun, inna Allaha ma'a alladhina ittaqaw walladhina hum muhsinun. Gbogbo ìgbà la máa ń káyà yìí tàà fi ń bẹ ẹ̀yin àfáà wa àgbà ní Markaz, wasbir, sùúrù tẹ́ẹ̀ṣe látàná títí dòní náà láfẹ́kẹ́ ṣe. Wa ma sabruka illa billah, sùúrù tẹ́ bá ṣe ẹ̀ṣẹ́ nítorí ẹnì kankan, wallahi torí Ọlọ́run lẹ fi ṣe. Wala tahzan alayhim, bàbá Markaz bá gbé ta tó bá bú yín, tọkọ ọlọ́rọ̀ ni, ó ṣe ń tíra ni, ó ṣe ní gbogbo tó fẹ́ ṣe náà ni, ẹ dákun, bó ti wà lérí ahọ́n yín nìkan náà ni ẹjọ́ wà ń bẹ́ẹ̀, má jẹ́ dọ́kàn, nítorí pé bá fi dọ́kàn, iṣẹ́ táwọn tí wọ́n bí yín àti tẹ́yìn náà ṣe, bẹ́ẹ̀ bá múra dáadáa yóò fẹ́ bàjẹ́, àsìkò sì ní wù wá kó bàjẹ́. Wala takun fi daykin mimma yamkurun, gbogbo tẹ́ni tí wọ́n dá létè, gbogbo wà tẹ́ni tí wọ́n hù kọ́lẹ̀ má jẹ́ kó lápa nínú ara yín.
Ẹ má jẹ́ kó lápa nínú ẹ̀mí yín, ẹ má rí ní rí ìbànújẹ́ débi pé yóò fi wá máa tún dá nǹkan míì kalẹ̀ sí yín nínú ara. Nítorí pé inna Allaha ma'a alladhina taqaw, Ọlọ́run bẹ pẹ̀lú àwọn tí wọ́n páyọ̀ Ọlọ́run ní gbangba ní kọ̀kọ̀ wọn, tí wọ́n sì mọ tí wọ́n ń sọ, tí wọ́n sì mọ ibi tọ́rọ̀ ń lọ. Walladhina hum muhsinun, àti gbogbo àwọn tí wọ́n wáyé wọn, tí wọ́n wá ṣe dáadáa, tí wọ́n wáyé wá bayé jẹ́. Ọlọ́run tún dákẹ́, Ọlọ́run ní wasbir ala ma yaquluna wa ajruhum hajran jamila. Látànádò ní a máa ń ka àwọn àyà yìí, a máa kà fún yín náà ni a sì máa bẹ̀ yín. Bàbá tó bí yín lọ́mọ náà rí ju báyìí náà lọ. Àwọn ọmọ kéwú lásìkò tí wọn náà wọ́n ṣe fún wọn, wọ́n sọ lọ́rọ̀, wọ́n kọ́ ní kíkọ́lẹ̀, àmọ́ gbogbo ẹ̀ ń kọ́, bàbá náà fọ́ lẹ́rán. Wọ́n wò yí pé tí n bá ní kí n bínú kalẹ̀, kí n sọ̀rọ̀ kalẹ̀, kí n bá ajá kalẹ̀, kó sì máa lápa nínú ẹ̀mí mi, iṣẹ́ tí mo ṣe náà ni yóò padà bàjẹ́ náà ni. Bàbá náà sì fẹ́ kí iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwú kò fẹ́ kó bàjẹ́, lójó lámúmára, lójó ṣe sùúrù. Bẹ́ẹ̀ bá ń banú jẹ́ látara pé àwọn ènìyàn àti sòdodo nílọrin, gbogbo kálukú wa la mọ òdodo, kálukú náà sì mọ ibi tó yẹ kó dájọ́ ọ̀rọ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ sí ń bú Ìlọrin pé Ìlọrin alábòsí, Ìlọrin kìí sarábòsí. Ìlọrin mọ ibi tọ́rọ̀ ń lọ, Ìlọrin sì mọ ẹ̀wọ̀n ọ̀rọ̀, wọ́n sì mọ déédéé bóò ni wọ́n sì lè rìnrìn ọ̀rọ̀ tọ́rọ̀ ó fi yàn. Nítorí pé kí ni tó fà á, ẹni tẹ́ ni wọ́n sọ̀rọ̀ sí yìí, aṣọ bàbá wa Sheikh Adam Abdallah Al-Ilori, òun náà ní ń bẹ lára wọn. Ẹni tẹ́ ni wọ́n sọ̀rọ̀ sí yìí, láwà ní bàbá wa Sheikh Adam, òun ní ń bẹ lérí wọn. Ẹni tẹ́ ni wọ́n sọ̀rọ̀ sí yìí, ọlọ́lẹ̀ sádi ẹni tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ sí, tá a gbọ́dọ̀ nà, bó láti fẹ́ ṣe. Bàbá Mudirul Markaz, ẹ̀yin náà ni àfá wa sásí lábẹ́. Bàbá Mufti Diyari yìí, ẹ̀yin náà lọ sásí lábẹ́ o. Gbogbo ọmọ kéwú yú ẹgba látara pé káwọn ọba wọn wí, àmọ́ wọ́n rí pé aṣọ yín náà ní ń bẹ lérí wọn, láwàní yín náà ní ń bẹ lérí wọn, wọ́n tún wá mú ẹgba náà látara pé káwọn fi lọ wò wọ́n, wọ́n wá rí pé àbí aṣọ yín náà ni wọ́n sá sí. Ìjẹ́ tí wọ́n bá ń lu mufti yìí, bó ní ẹgba wọn ò sì ní máa taba yín? Bó ni wọ́n ti fẹ́ bú, bó wọ́n ti fẹ́ sọ̀rọ̀ sí, tí jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́rí tí wọ́n sọ sí ohun tí ò ní máa lapa lára tí náà tí ò ní dára yín ní tí ń bẹ́ ń bí ọ̀rọ̀ nú ni o. Bàbá wa Sheikh Muhammad Habibullah Adam Abdallah Al-Ilori, ọmọ sẹ́ ọsẹ bàbá, bàbá wa fẹjọ́ sùn àwọn ọmọ yòókù pé ọmọ yìí sẹ̀mí. Nígbà tó ọmọ yóò tún sá lọ, àbí agbádá bàbá náà ló tún sá sí. Bàbá náà tún wá fi agbádá náà wọ́n tún fi bò ó mọ́lẹ̀. Àwọn àgbọ́n yòókù ń gbà wọ́n mú ẹgbádá ní kálukú lọ dáwọ́rò, kálukú ò lè nà á mọ́, nítorí pé kí ni tá a bá ní a máa na ọmọ lábẹ́ bàbá, à ń na bàbá náà ni. Tí ọ̀rọ̀ yóò fi gba kẹsẹ̀ sùúrù dáadáa, kẹláwọn mara, ẹ fi ọ̀rọ̀ káfi yá Ọlọ́run, a fi ọ̀rọ̀ káfi yá Sheikh Adam, ká fi ọ̀rọ̀ káfi yá àwọn àgbàlagbà tí wọ́n ti lọ nílùú Ìlọrin. Gbogbo bí ọ̀rọ̀ ṣe lè wù kó wúwo tó láyé, kò sẹ́ni tí ó mọ bí ẹ̀wọ̀n ọ̀rọ̀ kọ̀ọ̀kan bóò ló ti ṣe rí, bóò ló ti ṣe jẹ́. Àmọ́ bọ́rọ̀ bá ti ṣe jẹ́ pátápátá pátápátá rẹ̀, òun náà ní ká fi ọ̀rọ̀ náà ká fi yá Ọlọ́run. Ẹ̀rí al-insanu akil huwa alladhi ya'rifu mata yatakallam wa kayfa yatakallam wa ma'a man yatakallam. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń dá sọ́rọ̀, tẹ́ ń mọ bó lẹ́sẹ̀ fẹ́ dá sí bí ọ̀rọ̀. Ọmọ ènìyàn tó bá jó ní làákàyè, òun náà ni ó mọ ìgbà wo lòun lè sọ̀rọ̀. Ọmọ ènìyàn tó bá jó ní làákàyè, òun náà ni ó mọ báwo ni mo ti fẹ́ sọ̀rọ̀ láàrin àwùjọ. Ọmọ ènìyàn tó bá jẹ́ onílàákàyè yóò wá wo ipé lágbájá ń sọ̀rọ̀, ǹjẹ́ mo lè fún lésì bí? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí kálukú yín tẹ́ ń ṣe fún Mufti Diyar àfáwà Suleiman Farouk Oníkìjìpá, ẹ̀ hẹ́pù wọn, ẹ fẹ́ bá sí Ọlọ́run jẹ́ lára wọn ni. Àwa tá a sì ní nǹkan wa, a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ̀ má jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Ẹ hẹ́pù wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok ní, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook ní, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter ní, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram ní, gbogbo bí tí kálukú yín lẹ́yìn ọmọ kéékèèké yìí tẹ́ lọ lè fọ́ọ̀lù sí, tẹ́ ń fi ọ̀rọ̀ tí ó da, tẹ́ fi rán sí àfáà wa àgbà ní Markasi, tẹ́ fi rán sí àwọn ọmọ Markasi, ẹ̀ tún nǹkan ṣe, wàláyé ẹ̀ sì fẹ́ràn wọn, ẹ fẹ́ baṣẹ́ jẹ́ ni. Àfáà wa àgbà Mufti Diyar, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́yìn náà ń ṣàdúrà fún yìí pé àwọn alùsúnà ọmọ ìyá wa, lóòótọ́ ọmọ ìyá kan náà ní gbogbo wa, àmọ́ ní ìsìnkọ́ ni wọ́n gbọdọ̀ dọ́mọ ìyá yín, nítorí pé àwọn náà ni wọ́n kọ́kọ́ kógun tì yín, àwọn náà ni wọ́n ń tú náà sí rí ọ̀rọ̀ yín ni wọ́n ń tú sáyé, àwọn náà ni wọ́n bà yín jẹ́. Kò gbọdọ̀ dò ní kọjá páwọn náà lẹ́tùn máa rò wípé wọ́n ti tún dọ̀tá. Àwọn tó wá jọ́rẹ̀ lánàá tí wọ́n gbé erí jẹ ní ẹ̀sìn lánàá, tí kálukú fara gbọgbẹ́, tí kálukú fara gbọfà, kó wá jẹ́ páwọn náà wá dọ̀tá yín lónìí. Bàbá Mufti, àmọ́ mo fásitì yìí ké sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ni tẹ́ ẹ̀rọ kiri ká wọn tájọ́ máa lọrin, gbogbo ẹ̀yin Emirates tẹ́lẹ̀ ń bẹ ní Hamani níbo lẹ wà, ẹ dìde ńlẹ̀, ẹ̀yin ni ẹ tún nǹkan ara yín ṣe.
Ará Ọ̀yọ́, ará Ìbàdàn, ará Abẹ́òkúta, ará Èkó, ará bí gbogbo bí tí kálukú bá fọ́ọ̀lù sí láyé wọn ní báyìí túnṣe ìṣe. Ẹ̀yin ọmọ Ìlọrin hakíkí tẹ́ ń bẹ́ẹ̀ níbo lẹ farasí, níbo lẹ wà tẹ́ lè dìde àtúnṣe. Débi pé ibi tí wọ́n fẹ́ máa fẹ́rí sọ yìí, ìjọ tí fìtínà rẹ̀, wàhálà rẹ̀ tó bá dé, ìtakùn fìtínàtà la tusibanna alladhina zalamu minkum khassa. Tí àmá nípọ̀ tó márkàsì káàkiri ayé ni, ǹjẹ́ tí wọ́n bá sì wo Èkó nìkan ṣoṣo níbẹ̀ ń tí àmá nípọ̀ tó àwọn tó ń bẹjọ́ márkàsì ti bẹ́ẹ̀, ká tó wo Ìbàdàn, ká tó wo Ọ̀yọ́, ká tó wo Ògbómọ̀ṣọ́, ká tó wo Ìlọrin, ká tó wo káàkiri gbogbo àgbáyé, ṣé ẹ̀pọ̀ tó bẹ́ẹ̀ ni? Ẹ̀pọ̀ tó bẹ́ẹ̀. Àmọ́ tí ń jẹ́ èso dáadáa tí ń bẹ lára ilé oníkíjìpá la àfẹ́kọ́ bàjẹ́, la àfẹ́kọ́ dàrú. À ń sunkún sẹ́ àfáàsì díkò àbúrídọ̀ àti sunkún rẹ̀ tán látara ẹ̀bùn Ọlọ́run àti mọ́ Ọlọ́run àtòyí Ọlọ́run bọ́lọ́run ti dá àwọn náà tọ́lọ́run fi sàwọ́n lẹ́sà. Lílọ tó lọ àti ìrẹ́lómi fi parọ́ rẹ̀, lílọ tó lọ àti ìrẹ́lómi fi parọ́ rẹ̀. À sì ń tọrọ ká máa lé sí ni, àtọrọ ká dínkù lóore. Oore kan ṣoṣo lọ́lọ́run ṣe fún wọn níbẹ̀ wọn, níbẹ̀ ilé wọn náà. Lílé tí yín ìjábọ́ lọ́n ṣe sàwọn lẹ́sà nílé tí yín, nílé wọn tó bẹ́ẹ̀ náà lọ́lọ́run sẹ́yìn lẹ́sà nílé tí yín. Sẹ́ni tí ò bá rí ẹni tí ò rí ẹni tí ò rí nírú ẹni, bó ló ṣe fẹ́ mọ ìyẹ́ ẹni? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń dá sọ́rọ̀, ṣé ẹni ní dèdè àfá Usmanu Oníkìjìpá ẹni lé yín, bèlè tásí bẹ́ẹ̀ ni mufti lé yín, bèlè tásí pé ẹ̀rí àbúrìdọ́ ẹ̀rí lé yín, bèlè tásí pé ẹ̀rí àfá Abdullahi ẹ̀rí lé yín, bèlè tásí pé ẹ̀rí àwọn yòókù wọn tí wọ́n tẹ̀lé wọn tọ́jọjọ́ mọ ìyá wọn, bàbá wọn, gbogbo wọn pátápátá yìí ní mọ́rkàsì náà ni wọ́n wá. Kí ni ọ̀kan, kí lọ́kàn yìí, kí ni wọ́n pè yín sí, kí lẹ̀ ń dá sí, kí ni ti yín bẹ́ẹ̀? Instead kẹ gbogbo àtúnṣe, instead kẹ wá ọ̀nà bó nìjà ó ṣe parí, instead kẹ sásọ̀tún kẹ sásọ́sì látara pé ìtí ń bẹ ńlẹ̀ yọ ọ̀rọ̀ ebúkọ́, ọ̀rọ̀kọ́rọ̀kọ́, ìwíkúwíkọ́, ìsọkúsọkọ́, orin ló dé lódòwe tí báyìí lọ bẹ̀rẹ̀. Àmọ́ wá sí kan lèmi kàfẹ́ sí fún bàbá wa mufti ní ọ̀tẹ̀ ń wá mufti, ẹ̀yin nìkan kọ́ lọmọ markaz jẹ́ ń wá o, àṣírí lèmi tó ń sọ fún yín wọn. Àwọn àmì náà ń bẹ nínú ọmọ markaz tí ń bẹ nínú ẹ̀mí wọn, bọ́yá àfáàwọ́ pè mí yóò sọ fún mi, bọ́yá èmi làfáàwọ́ fún nígbà táfàwọ́ láwọn ò ní jẹ́ yìí, bọ́yá èmi làfáàwọ́ sọ pé kí n wá dìde ńlẹ̀, kí n wá jẹ ipò Sheikh Adam nílọrin, bọ́yá èmi ni kíni, bọ́yá èmi ni kíni, gbogbo kálukú wọn wọ́n pọ̀lẹ̀ o. Kọ́lọ̀n tó wá dá yíyọ láàrin wọn wípé ẹ dìde, ẹ̀ ń wá, ẹ sì lọ sọ fún bàbá yìí pé ń wá, wọ́n sì ní gbogbo táwọn bá nínú agbára àwọn fi sọpọ́sì kẹfì lè rí. Tí ẹ̀mọ̀ yípa wọn náà tó dọ̀tá ọ̀pọ̀lọpọ̀ márkàsí mí náà lábẹ́lẹ̀ tí ó mọ̀ dùn wọn tí wọ́n nílé sọ síta. Ẹni bá wá fi gbogbo tí ń jẹ́ ẹ̀mí ara rẹ̀, gbogbo ara rẹ̀, gbogbo ìmọ̀ ara rẹ̀, gbogbo ìyá ara rẹ̀ tó bá fi sọpọ́tì yín látara pé kẹfì rí tẹ́ ń fẹ́, ẹ má jà fojú olóore gúngi. Ẹ dákun, ẹ má jà fojú olóore, ẹ má jà fi nulẹ̀. Ẹ dákun, gbogbo tó wù ká lè ní, ká lè mọ̀ nínú agbára láyé, wàláhì ń tọ̀tọ̀ Ọlọ́run lẹ́yìn ni, ìsì ń tọ̀tọ̀ àwọn ẹni Ọlọ́run ń tọ̀ lẹ́yìn náà ni. Gbogbo tẹ́yìn bá wà nípò láyé, gbogbo àṣẹ tẹ́yìn bá wà láyé, èèyàn má fi tí ń jẹ́ àṣẹ yẹn àti ipò yẹn, ẹ má fi fojú lé àwọn àfáà yín gbolẹ̀. Bẹ́yìn bá fojú lé àfáà yín tẹ́ bá fi gbolẹ̀ lónìí, àwọn ọmọ kéwú tí ń bẹ níwájú wa, ẹ̀kọ́ wo là ń kọ́ wọn? Gbogbo àwọn mùrídìí wọ̀nyí wọ́n ń tàn wá ní. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe pọ̀ nílé látìrì kádìrì tí wọ́n máa ń pọ̀ ń jọ sàádà, tí wọ́n máa ń pọ̀ ń jọ mọ́lùdíhun, wọ́n ń tàn wá ní. Nítorí pé bìkan náà ni wọ́n ti síkú, ibi wọ́n ti síkú òun náà tí wọ́n bá rí tí wọ́n fẹ́ dùn rí tí wọ́n fẹ́ tán lọ́dọ̀ yín, wọ́n tó sí lọ bẹ̀rẹ̀ padà. Ìjọ wo ni èèyàn lè fọwọ́ sọ̀yà pé mi ni mo ní gbogbo wọn tán yányán? Ǹjẹ́ gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tóun ṣe rò pé gbogbo wọn ni tiyín? Gbogbo wọn kọ́. Ẹ dákun torí tọlọ́run, torí tàní Muhammad, ẹ̀yin náà dúró àtúnṣe, ẹ dìde àtúnṣe, ẹ rìnrìn àtúnṣe, ẹ sọ̀rọ̀ àtúnṣe, nítorí pé gbogbo ń tẹ́rí tẹ́ ń fa yóò padà parí, yóò padà parí. Ẹ dákun torí tọlọ́run, àwa sọ eléyìí mithọ̀ mímil qalb, Ọlọ́run nínú sí rọ́kàn. Àmọ́ bá bá jẹ́ pé lérí òdodo, lórí dáadáa ilé àfáà wa, lórí dáadáa Ìlọrin yìí náà ní kó má fi bàjẹ́, ó dá wa lójú pé ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run san kálukú lè dé gbogbo kálukú bá ti ṣe rí sí. Nítorí náà eléyìí ni ọ̀rọ̀ díẹ̀ náà pẹ̀lú gbọ́lọ́dọ̀ Ọlọ́run míì náà tó ń bọ̀ wá láìpẹ́, insha Allah bi qudratillahi ta'ala. Mo tọrọ fún gbogbo wa, kálukú wa, àtẹ̀yin àtẹ̀mí àtẹnu markaz àti gbogbo furuuku markaziyin káàkiri àgbáyé, àwa tá a dúró dédé ni, àwa tá a dúró dédé ni, àwa tá a tọ̀ tá a kọ̀ dísí tá a ń tọ̀ sínú ilé náà ni. Ọlọ́run ọba tí máa ń ṣàtúnṣe ẹni yóò ṣàtúnṣe gbogbo wa. Subhana rabbika.